Wa tó lé, ojú wa tó kó.
Àràbà Tẹlifíṣàn rèé. Mo tún kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáńlá ayé, pàápàá jùlọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Bó o lọ ọ̀dẹ́ ṣe rí lọ́dọ̀ tiyín? Mo kí gbogbo wa, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ìgbà yòówù tí ìbá jẹ́ lọ́dọ̀ tiyín, gbogbo wa pátápátá mo kí. Ẹ wo ọ̀rọ̀ tí Prophet Nazareth, ìyẹn Àpótí Ẹ̀rí, tí wọ́n sọ, mo gbé wá lónìí. Bàbá yìí sọ nǹkan kan nípa Ààrẹ Ọ̀nà Kakanfò, ìyẹn Ìbà Gani Adams. Wọ́n ní Ọlọ́run sọ fáwọn wípé tí Ìbà Gani Adams tí ò bá ṣe ní tó yẹ kó ṣe, pé òun fẹ́ gbégbèsè kan lórí wọn nílẹ̀ Yorùbá. Ṣe rí fídíò yìí? Ohun nǹkan kan tẹ́ ẹ máa ṣe fún mi ni wípé ẹ bá ń pín fídíò yìí. Kódà fídíò yìí, ẹ jẹ́ kó tẹ bàbá Ìbà Gani Adams, ẹ jẹ́ kó tẹ̀ wọ́n lọ́wọ́. Wòlíì yìí ní Ọlọ́run rán sí Ìbà Gani Adams nípa ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, pé tí Ìbà Gani Adams tí ò bá ṣe nǹkan tí ó yẹ kí wọ́n ó ṣe. Kí ni nǹkan tí wòlíì sọ pé Ọlọ́run sọ pé kán ṣe, pé tí wọn ò bá ṣe, kí ni Ọlọ́run sọ pé yóò ṣẹlẹ̀ sí wọn? Èmi kọ́ mo sọ o. Ṣùgbọ́n fídíò yẹn máa mú wá sójú wòran yín sìn. Ẹ máa wo nǹkan tí bàbá yìí sọ nípa Ìbà Gani Adams àti nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n kí n tó mú fídíò yẹn wá sójú wòran yín, mo tún kí gbogbo ẹ̀yin èèyàn wa tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ ti yín rèé tẹ́ lórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ ìkànnì Àràbà Tẹlifíṣàn. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa yẹn, ẹ má gbàgbé subscribe button tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn. Ẹ tẹ subscribe button yẹn, ó ṣe kókó. Tẹ́ bá ti wá tẹ̀ tán, nǹkan kan bí agogo náà tó wà lẹ́gbẹ̀ẹ́ báyìí, ìyẹn notification button náà ń pè yẹn. Ẹ make sure pé ẹ press ìyẹn náà. Ìyẹn gangan latanilólobó tí ó mọ̀ ta yín lólobó tí fídíò tuntun míì bá ti ń jáde sórí ìkànnì yìí, kíá ní ó ta yín lólobó tẹ́ máa máa rí àwọn fídíò yẹn wò. Ẹ wá jẹ́ ń gbé fídíò yìí wá sójú ìwòran yín. Ẹ jọ̀ọ́, ẹ ṣe favour yìí fún mi, ẹ bá ń pín fídíò yìí, ẹ bá ń share ẹ, ẹ share ẹ káàkiri kó kan gbogbo àwọn ọmọ Yorùbá lára, even Ìbà Gani Adams fúnra wọn, kó kan àwọn náà lára. Wọ́n ní tí wọn bá ṣe tó yẹ kán ṣe nílẹ̀ Yorùbá nírú àkókò yìí, pọ́lọ́n lòun fẹ́ ṣe nǹkan kan. Èmi kọ́ mo sọ, Prophet Àpótí Ẹ̀rí, bàbá yìí ló sọ. Ó yá, ẹ jẹ́ n kúkú wá gbé fídíò yẹn wá fún yín gan, kẹ́ ẹ kú wò, kẹ́ ẹ wá wo ohun tí bàbá yìí sọ nípa ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ àtòǹtán wọ́n sọ nípa bàbá Ìbà Gani Adams. Ó yá o, bàbá Àpótí Ẹ̀rí.
Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹjọ́ ẹ máa bá mi share broadcast, ẹ jẹ́ kó lọ viral. Olúwa rán mi sí bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ múra. Mo rí ọkùnrin alágbára kan tó tún dìde. Eléyìí ṣiṣẹ́ takuntakun débi pé ẹ̀rù bà gbogbo ènìyàn. Mo rí ọkùnrin alágbára kan tó tún dìde, ó ṣiṣẹ́ takuntakun, ẹ̀rù bà gbogbo ènìyàn. Ẹ kọ sílẹ̀, nílẹ̀ Yorùbá ló ti dìde débi pé wọ́n sọ pé wọ́n máa fi pààrọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀mí Olúwa pé kí ni solution sí eléyìí. Wọ́n ní solution ni wípé kí the current Ààrẹ Ọ̀nà Kakanfò, Ìbà Gani Adams, kí wọ́n dìde láti ṣiṣẹ́, kó má dúró de ẹnikẹ́ni, kí wọ́n gbìyànjú láti ṣe iṣẹ́ tó máa tayọ lọ́wọ́lọ́wọ́ báyìí, kí àwọn ọmọ Yorùbá bá lè gbẹ̀rí wọn jẹ́ wípé bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò, pé àwọn Yorùbá, ẹ̀rù wọn, ẹ̀rù yín ń bà wọ́n, wọn ò lè trust yín dáadáa mọ́. Lóòótọ́, ẹ̀yin lè ní ọkàn tó dára fúnlẹ̀ Yorùbá, ṣùgbọ́n ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, mo fi Ọlọ́run àwọn ọmọ ogun nínú ẹni tẹ́yin gbàgbọ́, tèmi náà gbàgbọ́, mo fi bẹ̀ yín, ẹni tó bá mọ bó ṣe lè ṣe tí message àdọ́dọ̀ bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams, ẹ jẹ́ kí message dọ́dọ̀ wọn. Báyìí lÓlúwa wí, kò yí padà o. Tó bá jẹ́ pé ọgbọ́n ènìyàn ni mò ń lò, á dasán. Tó bá jẹ́ ọgbọ́n ènìyàn ni mò ń lò, á dòfo. Tó bá jẹ́ kí babaláwo kan ló síjú fún mi, àbí mo pẹ̀lú àwọn tó jẹ́ wípé wọ́n wẹjú kó tó lè máa ríran, tí kìí ṣe àtinúwá, àtọ̀runwá, àtọwọ́ Elédùmarè, á dasán. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé lótìtọ́ ni pé ọgbọ́n mi kìí ṣe ti ayé, ìmọ̀ mi kìí ṣe ti ayé, ẹ̀kọ́ mi kìí ṣe èyí tí mo gbà lọ́wọ́ ènìyàn, dandan ni pé kí ògo Ọlọ́run kó jáde. Dandan ni pé kí ilẹ̀ Yorùbá kó rójú. Dandan ni pé kí ilẹ̀ Yorùbá kó ráyè.
Dandan ni pé kí gbogbo ọ̀tá Yorùbá kó bómi lọ. Ẹ gbọ́ dáadáa, ìdìbò tó ń bọ̀ ní 2023, kì í ṣe Yorùbá agitator, kì í ṣe àwọn Yorùbá agitator. Àwọn Yorùbá agitator kọ́ ló máa da ìdìbò yẹn rú o. Báyìí lolúwa wí, báyìí lolúwa wí, kì í yí padà. Ewé ń bẹ, egbò ń bẹ o, oògùn wà lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. Ṣùgbọ́n ẹ gbọ́, aládùúrà òun ni ọ̀gá olóògùn. The only thing tó lóògùn lè ṣe ni wípé kó dènà àwọn ọmọ Ọlọ́run láti gbàdúrà. Tí àwọn ọmọ Ọlọ́run bá ti lè gbàdúrà, kódà bọ́tì ẹ mọ́lé bò wà nínú ẹ̀wọ̀n, tó bá lè gbà àwẹ̀, tó lè gbàdúrà, wàá borí, wàá pa gbogbo wọn rẹ́. The only thing tó lè ṣe láti kọ́ńkà aládùúrà, kó gba agbára àwẹ̀ lọ́wọ́ ẹ. Tó bá gba agbára àwẹ̀ lọ́wọ́ ẹ, tó gba agbára àdúrà lọ́wọ́ ẹ, ó tán fún ẹ nìyẹn. Ó jẹ́ babaláwo, tó bá gbàdúrà tàwẹ̀, àdúrà gbà. Ó jẹ́ mùsùlùmí, tó bá lè gbàdúrà tàwẹ̀, àṣẹ adára ẹ. Ó jẹ́ Kìrìsìtẹ́nì, tó bá lè gbàdúrà tàwẹ̀, wàá ráṣẹ lò. Ohun tó lè ṣe fún ènìyàn tó bá jẹ́ alágbára àbí akíkanjú ni kó gba àwẹ̀ àti àdúrà lọ́wọ́ ẹ̀. Mo gba aládùúrà, kọ́kọ́rọ́ àṣẹ ò ní sọnù lọ́wọ́ èmi àti wọ́n tó rà mí àdúrà ṣe. Anibọ́lájí, ẹ káàbọ̀. Akeem Adio, ẹ káàbọ̀. Odùsànyà Akeem, ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́, Màmá Limi Adésànyà, ẹ gbìyànjú ẹ share ẹ, ẹ bá mi share kínní. Mo fẹ́ kí àwọn ènìyàn wọlé. Ìbùkún Solomon Adenuga, Mọ́mí Tìjání Abíọ́dún, ẹ bẹ̀rẹ̀ sí ní share kínní yìí. Ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó dé àwọn ibi tí wọ́n ti máa ń rí, kí wọ́n lè gbé bó ṣe yẹ kó gbé. Ẹ gbọ́, aṣímilójú nínú ìṣípayá yìí, mo rí àwọn ọ̀kà ènìyàn tí wọ́n ní àwọn ní alágbára ayé, àwọn colonial master. Wọ́n ní káyé dárúkọ wọn mọ́, ṣùgbọ́n èmi á máa dárúkọ wọn. Wọ́n gbìyànjú, wọ́n ṣèpàdé. Ẹ gbọ́, èyí ní ìsìn ìpàdé wọn. Wọ́n láwọn fẹ́ 100 million ẹ̀jẹ̀. Ẹ má fi ọ̀rọ̀ yìí ṣeré o. Wọ́n láwọn nílò ẹ̀jẹ̀ 100 million. Mi ò fẹ́ dárúkọ, ṣùgbọ́n a máa yí ẹ̀yin ọmọ Ọlọ́run. Ẹ gbọ́ mi dáadáa, ẹ gbọ́ mi yé ẹ̀yin ènìyàn. Ẹgbẹ́ kan ti wà ní Nàìjíríà, ẹgbẹ́ mùjẹ̀mùjẹ̀ ní. Ẹgbẹ́ kan bẹ ní Nàìjíríà, ẹgbẹ́ mùjẹ̀mùjẹ̀. Wọ́n ń ṣèpàdé pẹ̀lú àwọn agbára àgbáyé, wọ́n ń ṣèpàdé pẹ̀lú gbogbo àwọn ènìyàn tó fẹ́ dìde fún ọmọ Yorùbá. Wọ́n fẹ́ pa wá lẹ́nu mọ́. Kò dẹ̀ sí ohun méjì tí wọ́n fi ń ṣagbára. Ọládàpọ̀ Yẹ̀kínì, ẹ ṣí àkíní sí 40 places, ẹ jọ̀ọ́. Simon Adébísí, ajìjàgbara Yorùbá lẹ́yìn náà, mo máa ń pàdé yín lórí social media. Ẹ gbìyànjú, ẹ jẹ́ kí program yìí lọ kó lọ viral, kó go far. Ẹ ṣe ẹ àtúnṣe mi lójú o. Ẹ gbọ́ dáadáa, ẹ̀yin tí ẹ bá ń tẹ̀lé mi, ẹ mọ̀ wípé lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ, Olúwa ní kí n kìlọ̀ fún bàbá Yẹmí Ọ̀sínbàjò wípé káwọn ènìyàn gbàdúrà fún wọn. Mo dúpẹ́ ẹ̀yin abiyamọ tẹ́ gbàdúrà o, torí gbogbo wọn ló ṣì ń bọ̀ ní Yorùbá Nation, ló ń bọ̀ wá jagun fún Yorùbá. Màmá Límì, ẹ bá mi share ẹ, ẹ share ẹ bẹ́ẹ̀ bá ṣe lè share. Màmá ní Bọ́lájí, ẹ jẹ́ kó lọ. Àìpẹ́ yìí ni message yẹn jáde wípé vice president kí wọ́n gbàdúrà wípé àwọn ọ̀tá fẹ́ fi wọ́n ṣe nǹkan kan, wọ́n fẹ́ fún àwọn ẹbí wọn lẹ́kún, wọ́n dẹ̀ fẹ́ fún wọn pa ìran Yorùbá lẹ́kún. Èní ni mo tán Facebook mi tí mo rí pé mọ́tò wọn lọ l'accident. Ṣé àròsọ nìyẹn? Ṣé plan work yẹn? Ṣé mo lágbára láti lọ da sódà sọ́nà kí mọ́tò wọn lè ṣubú? Ẹ ṣé, màmá Olúyẹmí Álímì. Ṣó possible kírú àwa yìí, kí la jẹ́, kí la já mọ́tì ìbá ṣorí ọ̀fẹ́ Ọlọ́run láti lọ dènà pé kọ́ lè sọ wípé àsọtẹ́lẹ̀ wa ń ṣe, ká lọ ti mọ́tò gómìnà àbí president ṣubú? Ọ̀rọ̀ Olúwa ní eléyìí. Ohun tí àwọn ẹni ẹ̀jẹ̀ tí wọ́n ń plan ní kọ̀kọ̀ wọn, òun ni Ọlọ́run fi hàn tí à ń sọ. Fẹ́ni tó bá gbàgbọ́, fẹ́ni tí ò bá gbàgbọ́, ara ẹ̀ ló wà. Àìpẹ́ ìlú Olúwa sọ wípé kì í ṣe president, kì í ṣe vice president nìkan o. They said it was not his car. Ẹ òun ni wọ́n target. Àwọn náà ò dúró ni, ìránṣẹ́kùnrin náà ò dúró ni o, òun náà target o.
Wọ́n dẹ̀ ṣe ń padà bọ̀, kì í dẹ̀ ṣe òun nìkan ló ń padà bọ̀ wá bá. Wọ́n mí ní Ebele Jonathan, wọ́n mí ní àwọn governor mẹ́ta kan lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀kíní ni bàbá Akérédolú. Ẹni tó bá mọ vision, ẹni tó bá tẹ̀lé wa láti nǹkan bíi last year, wọ́n á rí pó jáde wípé torí ìgbésẹ̀ tí wọ́n gbé fún ilẹ̀ Yorùbá láti má fi taratara tẹ̀lé àwọn Fúlàní, láti má fi taratara tẹ̀lé àwọn aláwọ̀dé ènìyàn, wípé wọ́n ti ń bínú sí wọn, pé wọ́n dẹ̀ ń lépa wọn. Àsìkò tó fẹ́ ṣèkà ló ti dé yìí. Tẹ bá wo message 2 weeks ago, Olúwa ní láàrin ọ̀sẹ̀ kan sọ̀sẹ̀ 2, ó pẹ́ ju 21 days, àwọn mùjẹ̀mùjẹ̀ fẹ́ fi ara wọn hàn. Wọ́n dẹ̀ ti ń fi ara wọn hàn, ṣùgbọ́n wọ́n ń lépa wa láì nídìí. Ṣùgbọ́n Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run wa yóò pa wọ́n bí iná igú lolúwa wí. Ẹ gbọ́, tó bá ti ṣe tiwọn tán, wọ́n ní táwọn bá ti kó lórí ọ̀gá wa Akérèlé àbákérédolú, wọ́n ní wọ́n fẹ́ lọ bẹ bàbá Dàpọ̀ wò. Tó bá ti bẹ alàgbà Dàpọ̀, gómìnà Dàpọ̀, tó bá ti bẹ̀ wò, wọ́n fẹ́ lọ sórí gómìnà Sanwó-Olú. Bàbá Sanwó-Olú, wọ́n ti mí ẹ̀yìn náà o. Ló ẹ̀ṣẹ̀ rí òbúkọ́ ní tòun di méjì lọ́rùn ìyá òun. Bàbá Sanwó-Olú, ẹ gbọ́, ẹ má sọ wípé eléyìí wo ló ń sọ̀rọ̀ yìí, ta ló mọ eléyìí rí tó ń sọ̀rọ̀, who is this one? Ẹ má sọ bẹ́ẹ̀ o. Olúwa lè lo afẹ́fẹ́, Olúwa lè lo òjò, Olúwa lè lo ẹyẹ ìdì, Olúwa lè lo oòrùn, Olúwa lè lo omi, Olúwa lè lo ilẹ̀, Olúwa lè lo igi inú igbó, Olúwa lè lo ajá, Olúwa lè lo ẹyẹ. Bí o bá ti létí inú sí ni o. Kò sẹ́ni tó Olúwa ò lè lo. Kò bá dáa kẹ́ kíyèsí, kẹ́ bẹ̀rù. Tẹ́ bá gbọ́ báyìí lolúwa wí. Èyí ni ohun Olúwa fún ìran mi, ìran Yorùbá. Ẹ gbọ́rọ̀ Olúwa. Wọ́n ń bọ̀ lórí Governor Dàpọ̀, kí Governor Dàpọ̀ lọ múra. Wọ́n ń bọ̀ lórí Governor Sanwó-Olú, kí wọ́n lọ múra. Kì í ṣe wípé spiritual nìkan ló fẹ́ lò, wọ́n máa lo physical. Wọ́n rí wípé physical ó máa tún ṣiṣẹ́ ju spiritual lọ. Gbogbo spiritual tí wọ́n ń lò, wọ́n rí pé àwọn èèyàn wọ̀nyí, wọn ò dúró lásán. Àwọn náà ní babaláwo, wọ́n ní àwọn wòlíì tó ń torí wọ́n gbà àwẹ̀, tó ń gbàdúrà. Wọ́n rí pé àwọn ènìyàn wọ̀nyí náà ní àwọn tó ń ṣiṣẹ́ fún wọn. So wọn ò fẹ́ lo spiritual nìkan, wọ́n fẹ́ wọlé sí wọn lára nípasẹ̀ àwọn ènìyàn láti ṣe wọ́n níbi. Ẹ gbọ́, ẹni tó bá wà nínú ẹ̀mí tó tẹ̀lé mi, ẹni tó bá jẹ́ ọmọ májẹ̀mú, á rántí wípé nìkan bí oṣù díẹ̀ sẹ́yìn, Olúwa ní kí n sọ fún bàbá MC Olúọmọ kó ṣọ́ra wípé kó má ṣe kọtí kún sí ilẹ̀ Yorùbá, kó má ṣe gbàbọ̀dé tí ilẹ̀ Yorùbá, wípé àwọn náà máa nídìí ìrànlọ́wọ́ ọmọ Yorùbá láìpẹ́, torí pé àwọn alágbára fẹ́ bá wọn jà. Wọn ti fi MC Olúọmọ lọ́rùn sílẹ̀ nínú ìpàdé wọn nínú ìwé òkùnkùn. Ẹ gbọ́, mo béèrè pé kí ló fa gbogbo eléyìí? Wọ́n ní wọ́n lo èdè àìyedè, wọ́n lo ọ̀rọ̀ ẹ̀sìn àti ọ̀rọ̀ òṣèlú láti fi yí ẹ̀yìn àwọn èèyàn yìí síra wọn, láti lè pa wọ́n rẹ́. Wọ́n ní kí ni solution? Wọ́n ní solution ni wípé kí àwọn èèyàn wọ̀nyí bẹ̀rẹ̀ sí ní bára wọn ṣe, àti Chief Sunday Igboho, àti Ìbà Gani Adams, àti Chief MC Olúọmọ, gbogbo àwọn gómìnà yẹn, kí mọ wọ́n dì kan kọ́ pé àwọn lọ́balọ́ba. Ṣé o gbàgbé pé message yẹn ti jáde láti last year pé ọba mi máa sáré, kò ní rántí dé fìlà? Ṣé ẹ ò gbàgbé wípé message yẹn jáde wípé kí ọ̀pọ̀lọpọ̀ politician tó jẹ́ Yorùbá, ẹ tètè lọ ṣa àwọn ọ̀dọ́ jọ, ẹ lọ pe àwọn ọ̀dọ́ ládùúgbò yín, ẹ lọ pe àwọn ọ̀dọ́, àwọn able men, able bodies, ẹ lọ kó wọn jọ báyìí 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 bá ṣe ń sọ̀rọ̀ yìí, torí pé ọ̀rọ̀ yóò ń ṣeré mọ́. Mo lè má lè pariwo, mo lè má lè ránjú sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Ẹ má fi ọ̀rọ̀ yìí ṣeré o, ẹ má fi ọ̀rọ̀ yìí ṣeré o. Ó dùn mí wípé àwọn àgbààgbà àti àwọn olójíṣẹ́, àwọn kọ́ ni ọ̀rọ̀ yìí ń tẹnu wọn jáde. Ìwọ̀nba péréte ni àwọn àgbà tó ń sọ̀rọ̀. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ̀yin ènìyàn Ọlọ́run. Olúwa sọ lẹ́nujọ́ mẹ́ta yìí pé tí ẹ ò bá ṣọ́ra, Olúwa sọ lẹ́nujọ́ mẹ́ta yìí pé tí ẹ ò bá ṣọ́ra, àsìkò náà dé tí ẹ ò ní lè ṣèsìn ní ṣọ́ọ̀ṣì mọ́. Ẹ gbọ́, agogo náà ti lu o. Wíṣù kan ṣo ni wọ́n ń dóde o, ohun kan ni wọ́n ń dóde o. Gbogbo àwọn tẹ́rí tó ń ṣagi, tó ń ṣa irin kiri àdúgbò, àwọn tó ń ṣe sóbàtà tó ti pẹ́ nílùú, tó ti mọ gbogbo ayéré, wọn ò déédéé wá o. Ẹ gbọ́, wọ́n ti ní strategy ọjọ́ ti pẹ́, wọ́n ti ń ṣiṣẹ́ kiri ọjọ́ ti pẹ́ o. Àsìkò tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀, wọ́n ń dúró de ìpè kan láti ṣiṣẹ́. Ṣùgbọ́n bí Olúwa Ọlọ́run alààyè tí ń bẹ, ìpè náà kò ní dún. Ọmọ Ọlọ́run gbọ́, ọmọ ẹ̀mí gbọ́, ọmọ ẹ̀mí gbọ́, ọmọ ẹ̀mí gbọ́. Ẹ gbọ́, àsìkò náà rèé, wọ́n fẹ́ ṣiṣẹ́. Wọ́n ń retí kí alarm kan blow, ṣùgbọ́n Ọlọ́run ò ní jẹ́ ó dún. Ẹ gbọ́ dáadáa. Ṣé ẹ rí ẹ̀yin politician Yorùbá, ẹ̀yin politician Yorùbá, ẹ lọ múra. Ìdí tí ẹ fi ní láti lọ múra ni wípé Kì í ṣe àwọn ọmọ Yorùbá Nation o. Lóòótọ́, inú àwọn ọmọ Yorùbá Nation ò dùn sí ọ̀pọ̀lọpọ̀ yín, ṣùgbọ́n kì í ṣe àwọn Yorùbá Nation ni mo rí. Àwọn tí mo rí yìí, wọ́n ti múra tán láti kọlù ẹ̀yin politician. Tẹ bá ṣàkíyèsí, ẹ rí pé fídíò kan jáde, ẹnìkan fi aṣọ bojú, ó dẹ̀ ń sọ̀rọ̀ wípé tí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Oǹdó tó bá ṣẹlẹ̀ ní Ogun State, wọ́n láwọn á bẹ̀rẹ̀ látòrí ẹ̀yin councillor àdúgbò tó bá ti ṣẹlẹ̀. Ẹ má rò pọ́kùnrin náà ń ṣeré o, ẹ má rò pé eré ló ń ṣe o. Níwájú ọbọ onímájẹ̀mú, mi ò mọ ẹni náà rí, mi ò rí rí, ṣùgbọ́n báyìí lolúwa wí, èyí ni ara àwọn ènìyàn tó máa dìde láti kọlu àwọn olóṣèlú àti àwọn ọba ilẹ̀ Yorùbá tí àwọn ọba ilẹ̀ Yorùbá ò bá tètè ṣiṣẹ́. Ẹni yẹn wà láàrin wọn. Tẹ́ ò bá gbàgbé message tó ti wá rí, message yẹn sọ wípé kí gbogbo àwọn ènìyàn kó má bẹ̀rù, wípé tí wọ́n bá ti mú Chief Sunday Igboho délé ẹjọ́ ní Kútọ́nù, wọn ní rí ẹjọ́ wọn dá fún 21 days. Àwọn tó dẹ̀ gbọ́, wọ́n kíyèsí, wọn ò dá ẹjọ́ wọn fún 21 days. In fact, gbogbo kóòtù Kútọ́nù ló lọ ṣe ìsinmi for 21 days. 21 days yẹn pé kó tó padà, wọ́n tún padà tán. Olúwa ní kí n tún sọ fáwọn ènìyàn wípé ẹ gbọ́ o, wọn ò ní fi alàgbà Ìgbòho sílẹ̀, ṣùgbọ́n ẹ má bẹ̀rù, wọ́n máa Olúwa lòun máa ràn wọ́n lọ́wọ́ nínú ìlú náà débi pé àwọn ọmọ ogun wọn á pọ̀ nínú ìlú náà ju ọmọ ogun ilẹ̀ Yorùbá lọ. Olúwa ní wípé òun á yàn kún alàgbà Ìgbòho níbi tó wà yẹn débi wípé agbára wọn á pọ̀ sí dé pé ọmọ máa ti ìlú Kútọ́nù yẹn, wọ́n á fi ṣe second house. Ibẹ̀ yẹn á wá dáa ju ilé gan lọ. Láti bẹ̀, wọ́n ti máa káàkiri, wọ́n á máa wọlé sí Nàìjíríà, wọ́n á máa jagun, wọ́n máa ṣẹ́gun, wọ́n máa wọlé sí Kútọ́nù, wọ́n máa wọlé sí Germany, wọ́n máa káàkiri. Olúwa lòun ṣe bẹ́ẹ̀ kí wọ́n má gbìyànjú láti sá tàbí láti gbé ìgbésẹ̀ ní ọgbọ́n ara wọn. Olúwa lòun wà lẹ́nu iṣẹ́ ìyẹn sí bàbá alàgbà Ìgbòho. Ẹ gbọ́ o, ẹ gbọ́ o, ẹnìkan fẹ́ dìde nílẹ̀ Yorùbá tó jẹ́ akọni jagunjagun. Eléyìí máa ṣiṣẹ́ tayọ débi pé àwọn èèyàn sọ pé eléyìí tayọ bàbá Ìgbòho, wọ́n lé eléyìí tayọ Ìbà Gani Adams. Kì í ṣe Chief Ìgbòho, ṣùgbọ́n Chief Ìgbòho jẹ́ akíkanjú ilẹ̀ Yorùbá tó kéde ògo táwọn ọmọ Yorùbá dẹ̀ tì lẹ́yìn. Ṣùgbọ́n ẹnìkan ń bọ̀, ó máa dìde láìpẹ́, kò ní pé ọ̀sẹ̀ 3 sígbà tá a wà, ẹni máa dìde, ó dẹ̀ máa ṣiṣẹ́ tayọ débi pé tí bàbá Gani Adams ò bá múra, wọ́n á ní ẹ jẹ́ ká fi eléyìí ká fi rọ́pò Chief Ìbà Gani Adams. Ẹ gbọ́ dáadáa, ẹ gbọ́ dáadáa, ẹ gbọ́ dáadáa. Àwọn ènìyàn òkùnkùn, wọ́n ti ṣe ìpinnu pé àwọn fẹ́ mú ẹ̀jẹ̀. Àwọn ẹgbẹ́ kan wà ní Nàìjíríà, mi ò fẹ́ dárúkọ wọn. Ojú lásán kọ́ ni wọ́n fi máa ń wọlé. Ẹ gbọ́ dáadáa, ẹ kíyèsí. Àwọn ẹgbẹ́ kan wà ní Nàìjíríà, wọn kì í dìbò kó tó wọlé. Àṣírí ni eléyìí. Ẹ̀yin ọmọ ẹ̀mí, ẹ̀yin ọmọ májẹ̀mú, ẹ gbàdúrà. Àwa ò ní sọ̀rọ̀ torí afẹ́ ayé tàbí torí ohun asán ayé. Àwa ó máa sọ ohun tí ẹ̀mí bá sọ. Ọgbọ́n mi kì í ṣe ti ayé o, ìmọ̀ mi kì í ṣe ti ayé, bẹ́ẹ̀ sì ni ẹ̀kọ́ mi kì í ṣe èyí tí mo gbà lọ́wọ́ ènìyàn. Tó o bá mú mi lọ́rẹ̀ẹ́, tó o bá pe nọ́mbà mi tí mi ò bá gbé, má fi bínú. Tó o bá fún mi láyè díẹ̀ tí mi ò bá tẹ̀lé, má fi bínú, torí pé ìyàwó lé mi gan, tó bá bá mi sọ̀rọ̀, mi ò kí ń tẹ̀lé. Ìtí ẹ̀mí bá sọ ni mò ń tẹ̀lé. Ìyá tó bí mi tó dẹ̀jẹ̀ lé mi lórí, tó bá sọ kọ́ ni mò ń tẹ̀lé o. Ìtí Ọlọ́run àwọn ọmọ ogun bá sọ ni mò ń tẹ̀lé. Bàbá tó bí mi sáyé, ó sì wà láyé, is now going to 90. Ó gbé London lóyìnbó fún 50 years. Tó bá bá mi sọ̀rọ̀, bàbá mi mọ̀ pé ọ̀rọ̀ òun mi ò ní tẹ̀lé, ṣùgbọ́n wọ́n mọ̀ pé t'Olúwa bá sọ ni mò ń tẹ̀lé. Tó bá jọ̀rẹ́ mi, tó bá jọmọ Yorùbá, tó bá bá mi sọ̀rọ̀, mo lè má tẹ̀lé ẹ. Ohun t'Olúwa bá ní kí n ṣe ni màá ṣe. Ohun t'Olúwa ní kí n ṣe ni mò ń ṣe yìí. Ohun t'Olúwa ní kí n pariwo ni mò ń pariwo yìí. Aṣí mi lójú o, mo rí wọn, wọ́n pọ̀, wọ́n wọṣọ dúdú, wọ́n dé fìlà. Mi ò ní orí ọ̀fẹ́ àti dárúkọ, ṣùgbọ́n ṣá mo rí ìwé ọwọ́ wọn kà. Nínú ìwé ọwọ́ wọn, wọ́n láwọn nídìí ẹ̀jẹ̀ 100 million people, innocent people. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin Yorùbá, gbogbo ẹ̀yin politician, gbogbo ẹ̀yin ọmọlúwàbí Yorùbá, ẹ lọ gbáradì ọjà. Ẹ má jẹ́ kí ọjà máa kún jù. Ẹ̀yin pásítọ̀, ẹ má ẹ lọ bẹ̀rẹ̀. Olúwa ní ká lọ máa yin òun níjọ́ Sunday Sunday lórí afẹ́fẹ́. Ọ̀rọ̀ náà ṣẹ̀ wọ́n á yé mi báyìí. Ìtumọ̀ ẹ̀ ní wípé kẹ́ ẹ máa lọ ṣe bí ìgbà tí coronavirus ń jà ń jọ sí, táwọn èèyàn ń ṣèsìn láti ilé. Kò bá dáa kẹ́ ẹ lọ máa ṣèsìn láti ilé. Kékeré ní ti Ondo. Ah, Olúwa zakano shatali buzi tafaro janaka ló wá sàhọ́kà. Kékeré ní nǹkan tó ṣẹlẹ̀ lóńdó, kékeré ní nǹkan tó ṣẹlẹ̀ ní ìjọ Ondo. Ẹ gbọ́ o, wọ́n kàn máa bẹ̀yìn, wọ́n máa ní kẹ́ má bínú, irú ẹ̀rù ṣẹlẹ̀ mọ́ lọ́ọ́ máa sọ o, ìmí àtúnṣẹlẹ̀ o.
Ẹ̀yin alàgbà, ẹ lọ kọ́ bí ẹ ṣe máa máa minister sí àwọn member yín láti wọ́n ti wọ àárín yín. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan lẹ ti gbà síṣẹ́. Ẹ ti gba ẹlòmíì gẹ́gẹ́ bí òjíṣẹ́ nínú ọgbà àjàrà, ẹ ti gba ẹlòmíì gẹ́gẹ́ bí PA to pastor. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan lẹ ò mọ̀lú ẹ̀ tó jẹ́ pé wọ́n ń sọ Yorùbá, èmi tún ń pa òwe. Wọ́n mọ gbogbo galagala, wọ́n mọ gbogbo kọ̀rọ̀ yín ju bẹ́ẹ̀ ṣe lérò lọ. Wọ́n dẹ̀ ti wọlé, wọ́n wá ṣiṣẹ́ fún àwọn arábí ni. Ẹ gbọ́ dáadáa, Olúwa wípé kí ẹ lọ kọ́ bí ẹ ti ń sin òun àti bí ẹ ti ń yin òun lórí afẹ́fẹ́. Àwọn èèyàn lè wà ní London, kẹ́ máa bá wọn, kẹ́ máa sọ̀rọ̀ ní Nàìjíríà, kó dẹ̀ máa kàn wọ́n lára. Àwọn èèyàn lè wà lamẹ́ríkà, kẹ́ máa gbégbèsè ní Nàìjíríà, kó máa kàn wọ́n lára. Kò kọ́ dandan ká kó ènìyàn jọ sínú church, torí wípé inú Ọlọ́run gan ò dùn sí gbogbo ìjọ mọ́. Ẹ gbọ́, inú Ọlọ́run kò dùn sí gbogbo ìjọ mọ́. Ìpàdé tẹ̀ ń ṣe káàkiri, inú Ọlọ́run kò dùn sí mọ́. Ohun tí inú Ọlọ́run dùn sí lọ́wọ́lọ́wọ́ báyìí, ohun tí Ọlọ́run fẹ́ rí lọ́wọ́lọ́wọ́ báyìí, òun ni pé kí ni o? Kí ẹ máa fi ọkàn títọ́, kí ẹ fi dá sí àwọn tí ebi ń pa. Ẹ fi ọkàn títọ́, ẹ fi dá sí àwọn opó. Ẹ fi ọkàn títọ́, ẹ fi dá sí àwọn akíkanjú ilẹ̀ Yorùbá tí wọ́n ti. Ẹ yé pe nọ́mbà mi, ẹ yé pe nọ́mbà mi, ẹ yé pe nọ́mbà mi. Ẹ jọ, ẹ jọ, ta ló ń sọ̀rọ̀? Mo ti bá sọ̀rọ̀ tẹ́lẹ̀ ní WhatsApp, wáyé tó tún ṣe ń pè mí báyìí? Ẹ má bínú, ẹ̀yin ènìyàn. Sọ lọ, gbogbo ọmọ Yorùbá àtàtà, ẹ kìlọ̀ fáwọn pásítọ̀ yín, ẹ lọ sọ fún wọn àsìkò tí wọ́n máa gbóhùn àwọn tí à ń jẹ lélẹ́yìí. Ẹni tó ní owó lọ́wọ́, àsìkò tí ò ní lè náwó lélẹ́yìí. Ṣé àwọn kí mo ti ń sọ fún yín tipẹ́? Ó ní bí àwọn baba ńlá wa ṣe máa ń náwó, bọ́n ṣe máa ń tọ́jú owó wọn tẹ́lẹ̀ nígbà tí ò tí ì sí báǹkì. Nígbà tí báǹkì ò tí ì dé, ó ní bí àwọn baba ńlá wa ṣe ń náwó, ó ní bọ́n ṣe ń tọ́jú owó. Very soon, very soon, ẹ kọ sílẹ̀, àwọn báǹkì ò ní lè ṣiṣẹ́ mọ́. Ìwọ tó bá lówó ní báǹkì, ìwọ tó bá lówó ní báǹkì, fi díẹ̀ sí báǹkì, lọ tọ́jú díẹ̀ pamọ́. Ìwọ tó bá lówó ní báǹkì, fi díẹ̀ sí báǹkì, lọ tọ́jú díẹ̀ pamọ́. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, ìwọ tó bá lówó ní báǹkì, fi díẹ̀ sí báǹkì, lọ tọ́jú díẹ̀ pamọ́. Àwọn people, nǹkan tí wọ́n fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ pa ìran Yorùbá, ìran blacks, wọ́n fẹ́ pa wá rẹ́. Àwọn ló wà láàrin gbogbo àìsàn oríṣiríṣi tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n wọ́n rí wípé a ti ń jágbọ́n wọn nílẹ̀ Yorùbá. Wọ́n rí wípé àwọn aládùúrà ò gbà, wọ́n rí wípé àwọn oníṣẹ̀ṣe ò gbà, wọ́n rí wípé àwọn mùsùlùmí òdodo tó gbé òtítọ́ dání ò gbà, ni wọ́n ṣe fẹ́ lu àwọn gírímọ́káì, àwọn ẹranko inú igbó yìí, ni wọ́n ṣe fẹ́ lò wọ́n láàrin wa. Ṣùgbọ́n bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, ìmọ̀ wọn ò ní ṣẹ. Wọn bá tí mo lè sọ lélẹ́yìí tó lọ́ọ́ bá gbà mí láàyè láti jáde lọ́la, máa jáde. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá mi share ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún time yín. Ọ̀rọ̀ àsọjù kọ́, mi ò ní time púpọ̀ láti lò. Ìwọ tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, tó bá pè mí, mo lè má gbé, mo dẹ̀ lè gbé táyé bá ṣe wà sí ni. Láti darapọ̀ mọ́ ẹgbẹ́ akọ̀yà fún ilẹ̀ Yorùbá, ẹ gbìyànjú, ẹ pe nọ́mbà yìí, 091. Voice note ní o sí WhatsApp. Àdúrà tá à ń ṣe lọ́wọ́ tó ń lọ lọ́wọ́, o fẹ́ darapọ̀ mọ́ wa fún prayer, o dẹ̀ ready láti gba àwẹ̀. O ò lè jáde, o ò lè bọ́ síta láti fèsì ogun, ṣùgbọ́n o lè gba àwẹ̀ nínú ilé tó wà. O lè jẹ àtẹ́. Àtẹ́ túmọ̀ sí nǹkan tí ò níyọ̀, tí ò lépo, tí ò lẹ́ran, tí ò ní magí. O lè jẹ fún 40 days. Ìwọ ni mo fẹ́ kájọ rìnrìn àjò yìí. Ẹ pè mí. Ìwọ tó mọ̀ pé ó lẹ́mìí lára tó lè fi ṣàdúrà, tó fi ń ṣàdúrà, tó dẹ̀ ń ṣiṣẹ́, ẹ pè mí. Ẹ jẹ́ Olúwa ní ká bá òun sọ̀rọ̀ nínú afẹ́fẹ́, that is online. Gbogbo àwọn tí èrò máa ń pọ̀ jù sí, kò bá dáa kẹ́ tètè. Ẹ̀yin church pastor, ìwọ tó bá fẹ́ ṣèsìn, ẹ lọ wá àwọn tó jẹ́ pé wọ́n ní, ẹ lọ gbé constitution jáde, ẹ lọ gbé òfin jáde. Tó bá jẹ́ pàbẹ federal government náà lẹ fẹ́ lò, ẹ lọ lò. Ẹ lọ permit àwọn chaplain yín láti lè lo ìbọn. Ẹ lọ permit àwọn church wardens, ẹ lọ permit wọn láti lè gbé ìbọn dání, because these people, wọ́n ti ready. Wọ́n ò dẹ̀ ṣeré, wọn ò ṣeré, wọn ò ṣeléré. Ẹ nídìí ohun ìjà. Ẹ̀yin tẹ́ bá máa meet ní physical, tó bá mú kí pastor máa rìn kó máa lo ọlọ́pàá, tó bá mú kí àáfàá máa rìn kó máa lo ọlọ́pàá, tó bá mú kí babaláwo máa rìn kó máa lo oníṣẹ̀ṣe máa rìn kó máa lo mọ̀pò, kò sí tó burú jù tí ẹ bá gba ọlọ́pàá fún àwọn ọmọ ìjọ náà o, torí pé ẹ̀yin lẹ pè wọ́n wá pé kó wá sin Ọlọ́run, ẹ ò pè wọ́n pé kó wá kú o. Ọ̀pọ̀lọpọ̀ church ni wọ́n ti ń set bọ́ǹbù sí báyìí.
Ọ̀pọ̀lọpọ̀ mọ́ṣáláṣí ni wọ́n ti ń send bomb sí báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ilé ọjà ìtajà ni wọ́n ti send bomb sí báyìí. Ẹ lọ yan àwọn community boys, community security, ẹ gbé wọn dìde, ẹ empower wọn, ẹ gba license ìbọn fún wọn. Ẹni tí wọ́n bá rìnrìn dáadáa, kí wọ́n yìn. Ẹ gbọ́ dáadáa, ìyẹn nìkan wá kọ́. Ẹ lọ mú gbogbo àwọn wòlíì, bóyá mẹ́wàá mẹ́wàá nílùú kọ̀ọ̀kan, bóyá 21 21 nílùú kọ̀ọ̀kan, lẹ́kọ̀ọ́, nífẹ̀ẹ́, níjẹ̀bú, níbàdàn, lábẹ́òkúta, ní Ṣàgámù, nílọrin, ní Kwara, lẹ́kìtì, níléṣà, lóńdó, ní Ọ̀ṣun, ní Ọ̀wọ̀, káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ lọ mú àwọn tó tó gbangba sùn lọ́yẹ̀ aládùúrà, ẹ lọ mú àwọn tó tó gbangba sùn lọ́yẹ̀ nínú àfà, ẹ lọ mú àwọn tó tó gbangba sùn lọ́yẹ̀ nínú oníṣẹ̀ṣe tí ẹ ti verify wọn, ẹ rí i pé wọ́n gbé òtítọ́ dání. Ẹ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo ètùtù tó bá lè ṣe sí àdúgbò. Ẹ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe spiritual prayer tó bá lè ṣe sí gbogbo àdúgbò. A pé kíní kan ní spiritual mapping ní demonology school. Ẹ máa dúró sórí ta. Àwọn Mountain of Fire máa ń ṣe láti gba ìlú, láti gba gbòòrò. Àwọn Redeem náà máa ń ṣe láti gba church, láti gba ibi tó bá fún wọn nílé. Wọ́n máa ń ṣe, wọ́n á bọ́ sórí ta ìlú yẹn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní gbàdúrà sí ẹnubodè ìlú yẹn. Ẹ lọ sí gbogbo ẹnubodè ìlú yóò tó wọ àdúgbò yín, ìtó wọ street yín, tó wọ state yín, ẹ lọ máa gbàládùá. Ìtó wọ odi ìlú gangan, ẹ lọ máa gbà gbogbo àbọ̀dè tí wọ́n ti gbà, gbogbo iṣẹ́ burúkú tí wọ́n ti ṣe. Ẹ dẹ̀ stop láti máa jẹran màálù. Ẹ má jẹran màálù mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹran tẹ́ pè ní màálù, wọn kì í ṣe màálù, nǹkan míì lẹ́ ń jẹ. Ẹ gbọ́ dáadáa, tí wọ́n bá rẹran tán ní kára, kí ni àwọn Fúlàní máa ń sọ sí etí ẹ̀? Kí làwọn mọ́là ń sọ sí etí ẹ̀? Kí làwọn Haúsá ń sọ sí etí ẹ̀? Ẹ ṣàkíyèsí bí ẹ ṣe ń pa ẹran tí ẹ̀jẹ̀ ṣe ń dà sílẹ̀ tán, bẹ́ẹ̀ ló ti ń padà lọ bá wọn ní kára. Ìwọ̀nba ni ọmọ tí màálù ń bí. Màálù kì í bí ju méjì mẹ́ta lọ. Kí ló dé tó fi jẹ́ kí màálù pọ̀ ju ẹja tó ń bímọ tó pọ̀? Kí ló dé tí màálù ṣe pọ̀ ju eworo tó ń bímọ tó pọ̀? Kí ló dé tí màálù pọ̀ ju ajá tó ń bímọ tó pọ̀? Kí ló ajá mi ń bí 10, ó ń bí 12. Èmi ti rí ajá òyìnbó tó bí 16 rí. Ẹ gbọ́, màálù kì í bí kọjá mẹ́ta, ṣùgbọ́n ajá ò pọ̀ tó màálù, ògúnfe kì í pọ̀ tó màálù, ehoro kì í pọ̀ tó màálù. Ẹdìyẹ ti pamọ́ 23 rí lójú mi lábẹ́òkúta. Ẹ gbọ́ dáadáa, ó dẹ̀ wo gbogbo ẹ̀ dàgbà. Àṣà tó fẹ́ wá gbé, ó pàṣà yẹn, ṣùgbọ́n ẹ gbọ́, síbẹ̀síbẹ̀ ẹdìyẹ ò pọ̀ tó màálù. Ẹ gbọ́, ojú lásán kọ́ ni ọ̀pọ̀lọpọ̀ màálù tẹ́ ń jẹ. Wọ́n họ hàn tún sí, wọ́n ṣe oríṣiríṣi nǹkan sí, wọ́n bá ẹ̀mí sùn, wọ́n release nǹkan sí lára, wọ́n fi abẹ́rẹ́ sí mi lára, wọ́n dẹ̀ kó káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ ti ń ṣe tipẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló fà á tó fi jẹ́ pé party nìkan làwọn èèyàn wa máa ń gbọ́rọ̀, tínú wọn máa ń dùn. Wọ́n fẹ́ kẹ́ máa jẹ party, wọ́n fẹ́ kẹ́ máa ṣe party. Ẹlòmíì ò rówó tọ́jú ọmọ, kò rówó tọ́jú ìyàwó. Tó bá ti gbọ́rọ̀ party, òun máa jẹ́ ń bẹ̀, ó ń sáré lọ nìyẹn. Ìjẹkújẹ lẹ́ ń jẹ, ntẹ́ ń jẹ ló ń ba agbára jẹ́ mọ́ yín lára, ntẹ́ ń jẹ ló ń ba májẹ̀mú jẹ́ mọ́ yín lára, ntẹ́ ń jẹ ni ò jẹ́ kẹ́ rógolo, ntẹ́ ń jẹ, gbogbo iṣẹ́ tẹ́ ń ṣe sára òun ni ò jẹ́ kó dáhùn. Ẹ gbọ́, number one, ẹ lọ stop láti máa jẹ màálù. Ẹ gbọ́, tí ogun bá fẹ́ ja ìlú, tí ogun bá fẹ́ ja ìlú, tí ogun bá fẹ́ ja ìlú. Abiola Dẹ̀yìnbọ̀, the number again, 091 09159531211. Gbogbo ẹ̀ ni wọ́n monitor, ṣùgbọ́n ẹ má worry, ẹ̀yin ṣá voice note nìkan ní kẹ́ ẹ máa ṣe. Tí mi ò bá dáhùn lọ́jọ́ 2, ọjọ́ 3, ẹ má worry, mo sì máa dáhùn. Ẹ má wo pé mi ò dáhùn. Gbogbo wa pátápátá báyìí, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ní nọ́mbà wọn lọ́wọ́, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ lọ ní fọ́tò wa. Ẹ má rò pé bóyá wọn ò mọ bí ta wà, wọn mọ bí ta wà. Ọlọ́run ló ń ṣọ́ wa. Ẹni tí ò lè dúró ṣe broadcast nílùú mọ́ ti sáko ńlù, ṣùgbọ́n kò síbi tá a fẹ́ sá lọ lẹ́yìn kọ́ ló ń kó dáàbò bò wá, káà náà dẹ̀ múra wa, ká dẹ̀ kún fàdúrà. Nọ́mbà yẹn nìyẹn. Voice note nìkan ní kẹ́ fi ṣe WhatsApp. Gbogbo èso táwọn ènìyàn wá ń jẹ pátápátá ló ti ní poison nínú. Ẹ wò gbàtà tí ń pariwo, ẹ wò nǹkan tó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Kí lẹ tún fẹ́ ká sọ? Ẹ yan security, ẹ gbìyànjú sí ìlú, sí àdúgbò, sí agbègbè. Mo gbàládùra fún gbogbo ọkàn torí broadcast ṣíà. Lórúkọ Jésù, ọfà yóò ní bá ọ. Ọdún Ayọ̀ Akeem, ẹ jọ̀ọ́, máa bá mi type email wọlé kí n máa rórúkọ yín. Fẹ́ máa gbàdúrà fún gbogbo ènìyàn. Ah, Ọdún Ayọ̀ Akeem, ẹ ní bọ́jọ́ lọ́jọ́ lọ́wọ́. Abíọ́lá Dẹ̀yìnbó, ẹ ò ní bọ́jọ́ lọ́jọ́ lọ́wọ́. Ẹ gbọ́, owó ni baálé ilé fi ń jọjú nínú ilé, owó ni baálé ilé fi ń ṣe ọkọ lórí ìyàwó, owó ni baálé ilé fi ń ṣe bàbá ọmọ lórí ọmọ. Ṣùgbọ́n ẹ̀jẹ̀ ènìyàn ni àwọn ọ̀dájú fi ń fọ ìlú mọ́, ẹ̀jẹ̀ ènìyàn ni àwọn ọ̀dájú fi ń tún ìlú tò. Mo gbàládùá, ayé ò ní fẹ̀jẹ̀ rẹ pa títì láró. Bí Olúwa Ọlọ́run àwọn wòlíì ti ń bẹ láàyè, ayé ò ní fi ẹ̀jẹ̀ yín pa títì láró. Mo gbàládùá, tàṣẹ tàṣẹ lọ́jọ́ ń yọ, tàṣẹ tàṣẹ lóòrùn ràn, ọjọ́ kì í yọ lórọ̀ kára yóò má mọ̀. Mutiu Agboola, ayé ò ní fẹ̀jẹ̀ yín pa títì láró. Adéyẹmí Ọláwálé, Lukman Adésànyà, Ọdún Ayọ̀ Akeem, ayé ò ní fẹ̀jẹ̀ yín pa títì láró. Ẹ máa ṣe ẹ, ẹ jẹ́ kó yé, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ àwọn àgbààgbà yẹn, ẹ jẹ́ kí message dé ọ̀dọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò. Olúwa ní kí bàbá ṣe rántí pé ẹ sàmì òróró, èmi ò rẹ̀ bu yín rí.
Ṣùgbọ́n ẹ gbọ́, àwọn ọmọ Yorùbá wọ́n ń retí yín, wọ́n ń retí yín. Muliat Ọ̀yákájọ, ayé onífẹ̀jẹ̀ yín pa títì láró. Gbogbo ọkàn tó rí àmì àdúrà ṣe tó dẹ̀ ṣe àbúrọ́kàsí, gbogbo yín ni mo gbàdúrà fún. Lábẹ́ bó tilẹ̀ òǹkúrì, ayé onífẹ̀jẹ̀ yín pa títì láró. Ìpàdé àwọn olubi ènìyàn, Adéyẹmí jẹ́ Olúwọlé, ìpàdé àwọn olubi ènìyàn kò ní wọlé yín. Ohun tó fẹ́ ṣe kò ní ṣe mọ́ yín lára. Táíwò Akínyẹmí, ọwọ́ tá ò ní bá yín. Ọlálékan Samuel, ọwọ́ tá ò ní bá yín. Honourable Tokes Akìtàn, ọwọ́ tá ò ní bá yín. Ọlájùmọ̀kẹ́ Hasan, ọwọ́ tá ò ní bá yín. Grandma Kọ́rì, ọwọ́ tá ò ní bá yín. Màmá Òkúwọ́bì, ọwọ́ tá ò ní bá yín. Abọ́sẹ̀dé Òkúwọ́bì, ọwọ́ tá ò ní bá yín. Tèmítọ́pẹ́ Ayọ̀lá Oyèkàn, ọwọ́ tá ò ní bá yín. Idà ọ̀tá ò ní kan ẹ̀jẹ̀ yín o. Idà ọ̀tá ò ní kan ẹ̀jẹ̀ yín. Idà ọ̀tá ò ní kan ẹ̀jẹ̀ mi. Idà ọ̀tá ò ní kan ẹ̀jẹ̀ rẹ. Ẹsẹ̀ rẹ ó fi tẹ ọ̀tá mọ́lẹ̀. Ẹsẹ̀ rẹ ó fi tẹ ọ̀tá mọ́lẹ̀. Ẹsẹ̀ rẹ ó fi tẹ ọ̀tá mọ́lẹ̀. Gbogbo ọkàn torí àmì àdúrà ṣe, ìmọ̀ta ò ní jọ léyìn lórí o. Ìmọ̀ta ò ní jọ léyìn lórí. Ẹ máa share ẹ, ẹ máa share ẹ, ẹ máa share ẹ, ẹ máa share ẹ. Bàbá Ìbà Gani Adams, ẹ ti gbìyànjú fúnlẹ̀ Yorùbá o. Ẹ ti gbìyànjú o, ẹ ti gbìyànjú o. Kò bá dá kẹ́ má jẹ́ kí wọ́n stay ní, kò bá dá sà. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín. Ẹ gbéra báyìí, ẹ tètè gbé ìgbésẹ̀ akọ. Gbogbo ibi tí oko wà, gbogbo ibi tí igbó wà, gbogbo ẹnubodè tó wọbẹ̀, ẹ rán àwọn ọmọ ogun síbẹ̀ kọ́ lọ dibẹ̀ mú. Ọmọlára Bùnmi Ògúnládé, idà ọ̀tá ò ní bá, kò ní bá ẹ̀jẹ̀ rẹ o. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ẹ ò ní ṣubú dànù. Lábẹ́ ó tilẹ̀ òǹkórí, gbogbo ẹni tó wà nínú ìdíwọ́ àbí ìdènà, ọ̀run máa gbé yín dìde. Ẹ tètè gbé ìgbésẹ̀, bàbá Ìbà Gani Adams, ẹ tètè gbé ìgbésẹ̀, ẹ tètè gbé ìgbésẹ̀, torí ọkùnrin alágbára kan dìde níran Yorùbá tó ṣiṣẹ́ tayọ. Ṣùgbọ́n kò yẹ kí ipò yín kó di tẹlòmíì nígbà tẹ́ wà láàyè. Kò yẹ kí ipò yín kó di tẹlòmíì nígbà tẹ́ wà láàyè. Kò yẹ kí ipò yín kó di tẹlòmíì nígbà tẹ́ wà láàyè. Láàárín ìní sí ọjọ́ 9, àwọn nǹkan ẹ̀rù ló máa máa ṣẹlẹ̀ káàkiri. Àwọn kan dẹ̀ máa dìde láti tákùn nǹkan ẹ̀rù yìí. Ẹ gbọ́, kò ní dá kíkó yín kó di tẹlòmíì láàárín àwọn ọmọ Yorùbá. Ẹ tètè gbé ìgbésẹ̀, ẹ yan àwọn ènìyàn káàkiri. Ìdí àtàbí ń bọ́lá, idà ọ̀tá kò ní pọ́n nínú ẹ̀jẹ̀ yín. Lukman Adesanya, idà ọ̀tá ò ní pọ́n nínú ẹ̀jẹ̀ yín. Adéolú Oyèlẹ́kan, idà ọ̀tá ò ní pọ́n nínú ẹ̀jẹ̀ mi. Idà ọ̀tá ò ní pọ́n nínú ẹ̀jẹ̀ yín. Gbogbo ọmọ Yorùbá pátápátá, àṣírí yín kó máa bò. Tí ọ̀tá bá fẹ́ ja ìlú lógun, tí ọ̀tá bá fẹ́ ja ìlú lógun, wọ́n máa kọ́kọ́ jẹ ìlú wọn, wọ́n á kọ́kọ́ ba oúnjẹ wọn jẹ́. So ibi tó bá ti ń tọrọ oúnjẹ, wọ́n lè máa fún wọn ní poison. Ibi tó bá ti ń kó oúnjẹ àjèjì wọlé, wọ́n lè máa fún wọn ní poison. Ẹ wò gbà táwọn Biafra kọ́kọ́ ń jà, òótọ́ ni pé àwọn Biafra wọ́n ṣe mistake kan, wọn ò kárí Yorùbá pé káwọn jọ gba orílẹ̀-èdè Áfíríkà. Wọ́n dá ìjà tí wọ́n jà ni wọ́n dẹ̀ pé ní Biafra. Ìgbà tó di pé wọ́n fẹ́ gba gbogbo Nàìjíríà, bàbá Awólọ́wọ̀ ní ẹ gbọ́, àwọn pípì à ń bá wọn jà, à ń fún wọn lóúnjẹ, ẹ má jẹ́ kó oúnjẹ lọ́dọ̀ wọn mọ́. Ìgbà tẹ́bí pa wọ́n gbogbo ọmọ ogun, ìgbà tẹ́bí pa gbogbo ọmọ ogun, wọn ò ní mọ́sù láti gbébọn. Bọ́ ṣe overcome wọn nìyẹn tó láwọn ò jà mọ́. Technique ni wọ́n fẹ́ lò, wọ́n fẹ́ make sure pé wọ́n jẹ gbogbo okorun. Ẹ lọ sí gbogbo ibi tí farm wá wà, ẹ yan ọmọ ogun síbẹ̀. Ojú tí ò bá ti rẹ́rìn, ojú tí ò bá ti jojú ayọ̀, ojú tí ò bá ti lálàáfíà, tó bá ti wọbẹ̀, kó bẹ̀rẹ̀ sí ní mú wọn, kó bẹ̀rẹ̀ sí ní mú wọn, kó bẹ̀rẹ̀ sí ní ẹ máa tọ́jú nǹkan sí wọn lára, torí tẹ bá kó wọn dé station, wọn máa fún wọn lẹ̀ náà ni. Ẹ tọ́jú nǹkan sí wọn lára. Nǹkan tí mo sọ ti yé yín o. Ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká dìde. Ìwọ tó bá wà interested, o jẹ́ akíkanjú, o lè kọ̀yà fádùúgbò ẹ, pé nọ́mbà tí mo fi síta yẹn. O fẹ́ gbàdúrà fún ìran rẹ, ká pa ayé má ka ọ, ká pa ayé má ka wá, kí mọ̀tá má ṣẹlẹ̀ wa lórí, pé nọ́mbà yẹn, bá mi sọ̀rọ̀ sí voice note. Lórúkọ Olúwa Ọlọ́run ọmọ ogun, a ò ní wáyé asán, a ò ní kọjá nínú ayé gẹ́gẹ́ bí ejò tó kọjá lórí àpáta tí kò nípa, a ò ní kọjá nínú ayé gẹ́gẹ́ bí ọkọ̀ ojú omi tó rìn lórí omi tí ò nípa o. Mo gbà ládùúrà fún yín o, bàbá màmá tó rí àdúrà yìí gbọ́, tó gbogbo ilé tí àdúrà yìí wọ̀, lórúkọ Olúwa Ọlọ́run ọmọ ogun, idà ọ̀tá kò ní dúró lẹ́yìnkùlé yín, kò ní dúró nínú ilé yín o. Igun mẹ́rin lówó ní, igun mẹ́rin láyé ní, igun mẹ́rin ní yàrá, igun mẹ́rin ní sàárè, igun mẹ́rin yàrá kò ní ní yín lára. Gbogbo ọkàn tó ń bá mi ṣe broadcast mi tàánú tàánú, gbogbo ọkàn tó ń support vision mi tàánú tàánú, gbogbo ènìyàn tó ń gbàdúrà fún mi, gbogbo ènìyàn tó ń ṣàmì àdúrà, gbogbo ẹni tó ń tiṣẹ́ ìránṣẹ́ yìí lẹ́yìn, lórúkọ Jésù Kristi, gbogbo ẹni tí Yorùbá Researcher lábẹ́ bó tilẹ̀ ń kórí, tí ẹ ò gbàbọ̀dì, tí ẹ ò ṣe yẹ̀yẹ́, tí ẹ ò bá àbòsí wá lórí ọ̀rọ̀ Yorùbá, ẹ wà nílé, wà lóko, afẹ́fẹ́ kì í fẹ́ nílé kó má kan di oko. Èyí tí mo sọ lé ní àṣẹ́gun ọjọ́ dé ọjọ́ fọhùn, òru dé òru fi ìmọ̀ hàn, ọ̀sán ó yọ tàṣẹ́tàṣẹ́ ní tòrùn tòrùn tó yọ kò gbàgbé àṣẹ sílé. Èyí tí mo sọ lé ní ó di àṣẹ o. Ẹ̀mí mọ́ òfìríjì alágbára lórí omi, ogun omi gẹ́gẹ́ bí ẹṣin, ìwọ ni o. Mo pè ọ́ lórí gbogbo ọkàn torí àmì àdúrà yìí ṣe lórúkọ Jésù Kristi, ìnira ò ní bá yín o. Ẹ gbọ́, global war òun ni wọ́n plan, wọ́n dẹ̀ fẹ́ wọ gbogbo ìlú. Àwọn Fúlàní ìran ẹranko ni wọ́n dẹ̀ bẹ̀ níṣẹ́ jù. Wọ́n tó wá jẹ́ Fúlàní tó bá gbọ́ Yorùbá, kò bá dáa kó ṣọ́ra.
Torí kò sẹ́ni tó máa kọjú ìjà síjà tó wà nílẹ̀ yìí tó bá wa jà tí ọwọ́ ọ̀dà ò ní bá o. Àlàáfíà fún gbogbo ènìyàn. I will be back very soon. Thank you for your time. Orúkọ mi ò yí padà, Olúwaṣẹ́gun Tolúwalọ́pẹ́, tí gbogbo ènìyàn mọ̀ sí Wòlíì Akọrin Àpótí Ẹ̀rí láti Násárẹ́tì. Thank you.